Afurasí yìí ni ó wà lọ́gbà àtúnṣe ìwà ẹ̀dá látàrí ìlọ́wọ́sí rògbòdìyàn EndSARS ni ó kàn sí arábìnrin ẹni ọdún 32 náà lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook. Ó parọ́ fún obìnrin náà wípé òun ní ìṣòro kan pẹ̀lú ọ̀gá òun tí ó rán òun wá sí ọgbà àhámọ́ náà. Lẹ́yìn èyí ni ó sọ fún arábìnrin náà nípa ti afurasí kan tó wà lọ́gbà ẹ̀wọ̀n náà, ẹni tí ó ń retí kí wọ́n yẹgi fún un gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, ló sì béèrè ìrànwọ́ arábìnrin yìí láti lè gba ìtúsílẹ̀ kúrò ní ọgbà àhámọ́ náà. Ayédèrú ẹ̀gbọ́n afurasí yìí ni ó tún sọ fún arábìnrin yìí nípa ti agbẹjọ́rò kan, ẹni tí obìnrin náà ń san owó àtàbàtà náà sí àpò ìṣúná rẹ̀ kí wọ́n lè fi olólùfẹ́ rẹ̀ sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Àfúrásì náà, Adékúnlé Mutiu, tí orúkọ rẹ̀ gangan jẹ́ Àkọsílẹ̀ Francis, ni ó gba ìtúsílẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n náà ní oṣù tó lọ. Ó wáá jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun wà nínú àjọṣepọ̀ ìfẹ́ pẹ̀lú ẹni tí wọ́n gbá yìí, ṣùgbọ́n tí ó sẹ́ pé òun ò gbá obìnrin náà ní ti owó tí ó ń sọ náà. Àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú ti ìpínlẹ̀ Ògùn wá ṣàlàyé bí wọ́n ṣe rọ́wọ́ tó àfúrásì náà.
Gẹ́gẹ́ bí àjọ ààbò ara ẹni làbò ìlú, láti kìlọ̀ fún àwọn èèyàn wa wípé a gbọ́dọ̀ ṣọ́ra àwọn èèyàn tá a bá ń bá ní àṣepọ̀, a gbọ́dọ̀ ṣọ́ra ká mọ ibi tá a bá ń lọ, a gbọ́dọ̀ ṣọ́ra ká mọ ohunkóhun tí a bá ń ṣe, èyí tí ò bá yé wa dáadáa, ká máa ní ẹni tá à ń fi ọ̀rọ̀ lọ̀.
Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni ní ààbò ìlú wá ṣàlàyé pé afurasí yìí ni wọn yóò fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí tó gbóná àti ìgbésẹ̀ eléyìí tó kàn. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.